Fi gbogbo orí adé tó ti wọ káà ilẹ̀ sùn nílẹ̀ Yorùbá àti ìlú Ògbómọ̀ṣọ́, mo fi tọrọ àforíjì lọ́wọ́ bàbá wa Ṣọ̀ún Tọ́láoyè. So bàbá mi ká àwọn ọba tá a bá ka 10 ní gbogbo ilẹ̀ Yorùbá àṣẹ o pé a gbọ́dọ̀ mú Ṣọ̀ún gẹ́gẹ́ bí ìkan láàárín 1 to 10. So mi ò lè yájú sí orí adé ti Ṣọ̀ún lábẹ́ bó ti wù ú rí, nítorí pé mo bá ìtàn, mo sì bá àròbá. Nígbà bàbá mi kó dẹ̀ tó kú, ó sọ fún mi wípé bí a bá mú ọba èkíní, èkejì dórí ẹ̀kẹwàá, a gbọ́dọ̀ mú Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ní gbogbo ilẹ̀ Yorùbá. Bí ilẹ̀ Yorùbá sì bá a bá ka ọba iní èjì títí dé 10, Ọ̀ọ̀ni, bàbá wa Ọ̀ọ̀ni of Ifẹ̀, Aláàfin of Ọ̀yọ́, Aláké tìlú Ẹ̀gbá, Òṣèmàwé lóńdó, Déjì Àkúrẹ́, Ṣọ̀ún tí Ògbómọ̀ṣọ́, Ìwí of Adó, Ọwá of Ọbọ̀kún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Àwùjalẹ̀ ti ìlú Ìjẹ̀bú, so Tìmì tí Ẹdẹ. So bàbá mi ká àwọn ọba tá a bá ka 10 ní gbogbo ilẹ̀ Yorùbá àṣẹ o pé a gbọ́dọ̀ mú Ṣọ̀ún gẹ́gẹ́ bí ìkan láàárín 1 to 10. So mi ò lè yájú sí orí adé ti Ṣọ̀ún lábẹ́ bó ti wù ú rí, nítorí pé mo bá ìtàn, mo sì bá àròbá. Ìdí àkọ́kọ́ nìyẹn tí mi ò gbọ́dọ̀ pẹ̀lẹ́ ẹni tí yóò yájú sí orí adé Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́. Mo kí gbogbo ọmọ káàárọ̀ jíire tí ń ṣe ọmọ Yorùbá kárí orílẹ̀-èdè Nàìjíríà àti kárí ayé. Mo sì kí àwọn ọmọ Ọlọ́run gbogbo. Mo kí gbogbo orí adé nílẹ̀ Yorùbá. Orúkọ mi ni Násúrù Israel Olúwagbémidìde. Mo wá sórí afẹ́fẹ́ ní òní ọjọ́ 18 oṣù kẹsàn-án ọdún 2024 láti kọ̀rẹ́ẹ̀tì àwọn ọ̀rọ̀ kan táwọn ọmọ Ọlọ́run kan gbé káàkiri lórí afẹ́fẹ́ àti èròǹgbà mi gangan nídìí àwọn ọ̀rọ̀ yẹn. Èròǹgbà mi yàtọ̀ sí ohun tí wọ́n gbé kiri. Misinterpretation of my speech làwọn èèyàn ń gbé káàkiri. Gbogbo ohun táwọn èèyàn ń gbé káàkiri is not my vision. Lóòótọ́, gbẹ́nu ẹ sọ́hùn ní èébú àgbà nínú ọ̀rọ̀ mi is just an speak of tongue, níbi tí mo ti sọ yí pé kí ìmáàmù, tí mo ti sọ̀rọ̀ kan ìmáàmù Arọ̀lóyè àtòyéwùnmí tí wàhálà fẹ́ tó fàákájà fẹ́ torí wọn wá sórí Ògbómọ̀ṣọ́ ní ìsìn, ìmáàmù Arọ̀lóyè àtòyéwùnmí tí ó wà ní Ògbómọ̀ṣọ́ lọ́wọ́, níbi tí mo ti sọ̀rọ̀ sí wọn. Ọ̀rọ̀ mi ṣeéṣe níbẹ̀ gẹ́gẹ́ bí ohun táwọn èèyàn gbé láti kàbùkùn orí adé. Bí ó bá wá rí bẹ́ẹ̀, mo fi gbogbo orí adé tó ti wọ káà ilẹ̀ sùn nílẹ̀ Yorùbá àti ìlú Ògbómọ̀ṣọ́, mo fi tọrọ àforíjì lọ́wọ́ bàbá wa Ṣọ̀ún Tọ́láoyè. Ìyẹn ni pé níbi mo ti sọ wípé Ká pé wèrè lọ́kọ ìyàwó, ó já rọ́nà lọ, kì í ṣe Ṣọ̀ún ni mò ń bá sọ̀rọ̀. Òwe Yorùbá yẹn ní tí mo fi sọ níbẹ̀ ni pé kí ìmáàmù Arọ̀lóyè kó lọ bá Ṣọ̀ún kán parí ìjà. Kí ni mo dẹ̀ torí ẹ̀ dá sí ẹgbọ́n tí mo fi bẹ̀rẹ̀, torí àwọn tí ń gbé message káàkiri, wọn ò gbé níbẹ̀rẹ̀ orí ọ̀rọ̀ náà kàgé pé ẹjọ́ yìí tẹ̀ ń gbọ́rọ̀ mi káàkiri, ẹ dákun, ẹ dákun, kì í ṣohun tó wà nù mí lẹ̀ ń gbé kiri o. Ẹ dákun, ẹ má borúkọ mi jẹ́ o, ẹ má borúkọ mi jẹ́ o. Mo bẹ̀ yín, ẹ má. Mo dẹ̀ gbàdúrà àkókò tí ọba Ghandi yìí, Ọlọ́run tó ní ayé àtọ̀run, ìpè àwọn bàbá Akíndayọ̀mí Babalọ́lá àti àwọn bàbá Ọbádáre yóò bá wa settle ìlú Ògbómọ̀ṣọ́. Ìlú Ògbómọ̀ṣọ́ was the one of the peaceful city ní Yorùbá land tá a dẹ̀ gbọ́ wàhálà rí. Àkókò tiwọn yìí, Olúwa yóò dá sí ìlú yẹn o. Ẹ jọ̀ọ́ o, mo bẹ̀ yín o, mo bẹ̀ ọba wa Ghandi lẹ́ẹ̀kan sí àti gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ o. Ìyẹn nípa ti ìlú Ògbómọ̀ṣọ́. Tí àwọn ọmọ Ọlọ́run tó ń bínú tá ń sọ̀rọ̀ sí mi, ẹ má bínú. Ẹ jẹ́ kí gbogbo wa ká gbá àlàáfíà padà sílẹ̀ Yorùbá. Àti Aláàjì bọ́yá àfáàní o l'Ógbómọ̀ṣọ́ tó ṣe fídíò, mi ò pẹ̀lẹ́ni tí ó máa jà lórí media. Àdúrà tèmi lójoojúmọ́ fáwọn tó ń fi media jà kíá, kọ́lọ́run rà wá padà lọ́wọ́ àwọn èèyàn burúkú wọ̀nyí. Ẹ jọ̀ọ́ o, èmi ń ṣe wòlíì orí media yóò wá máa sọ̀rọ̀ sọkúsọ o. It's just a speak of tongues. Gbogbo ibi tẹ́ ẹ bá ti rí ní mo ti emotion ènìyàn àti bí nǹkan ṣe ń lọ ni ó gbé mi. Ẹ jọ̀ọ́, mo bọ́ Ọlọ́run bẹ̀ yín o, mo bẹ̀ yín ni o, mo forí adé bẹ̀ gbogbo yín o. Mo lẹ́ẹ̀kan sí i, mo tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá, èyí tínú bí àti èyí tí ó fẹ́ràn mi. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá nù o, torí Ọlọ́run. My name remain the same, iṣẹ́ ẹ̀nà sùúrù.